No more countdown, it's finally 31st of March when I left of Beauty was born to this world. Miss Temitope Mustapha, happy birthday to you. Ǹlẹ́ o, aláṣẹ àtolùdarí Topigo Boutique, Mọ̀mísí Isaac, ńlọ́jọ́ ìbí rẹ̀ òkú mọ́fọ́dún eléyìí ṣàṣemọ̀ kó pẹ́ bí mọ́pẹ́ tí ń pẹ́ kó tẹ̀ látẹ̀pẹ́ ò láṣẹ ìdùwà. Ọmọ ọlọ́jọ́ ìbí òní ò yóò yẹ ọ́ kò ní yẹ̀ lẹ́ ò wá ní rámáyé o, ò sì ní fọdún ìmọ̀ ìbànújẹ́, ò ní fọdún ìmọ̀ ọ̀fọ̀, ò sì ní fọdún ìmọ̀ òṣè lágbára Olódùmarè báyìí ò ní bá wọn rí kú ọmọ o. Kò sì wá jẹ́ ń gbẹ́sẹ̀ kan kí gbé kejì sí kájọ ìlú bàbá tó bí ọlọ́mọ. Mo ṣe bí ìlú Ìṣàrà la gbé bí ọlọ́mọ. Ńlẹ́ ọmọ Ìṣàrà fọta modigogun má bàa wọ̀lú. Ojúmọ́ kò ní mọ́kọ́jà mọ́kànlá bí tọ́ bá ń nà lọ́wọ́. Ẹ̀yin lọ́ máa dúró dọ́ba lóhùn lóde rẹ mọ́. Ọmọ àfigbá sanwó lẹ̀ bá dòkérò wa. Ńlẹ́ ò ají kùtùkùtù pinlẹ̀ ọ̀rọ̀. Ọmọ ọrọ̀ ajẹ́ pẹ́ẹ́rẹ́ àṣeyúnmúyúnmú báyìí ló rò ń ké. Ẹ̀yin lọ́mọ alágẹmọ òfúyẹ́ ọ̀wọ̀yẹ̀wọ̀ ewé dúdú orí òrògòlò lágbàlá. Mo ṣe bẹ́yìn lẹ ti náwó dọ́là kóyìnbó tó dé òyìnbó dé tó owó náà tó wá ń pọ̀ sí odò ẹrú ọmọlé bàbá tó bí ọlọ́mọ. Àṣẹ ìṣàmúlọ́lọ́ Olódùmarè wá ní fọdún léyìí ṣàṣemọ ikú òjijì òní mú ọ lọ, òní bá wọn rí kó ọmọ òsì ní bá wọn gbọ́mọ sí o. Àìsàn òní sọ ọ́ lọ́jọ́ òní dẹni àkọlẹ̀ ìgbìmọ̀ wá gbọ́ ọdún tuntun rẹ tó mú ìwà ní bá wọn fẹ́ wọn lùgbà bẹ́ẹ̀ lòní fàìsàn lùgbà. Ọdún báyìí ní sákóru àtẹ̀pẹ́ báyìí làtẹlẹsẹ̀ ń tẹ̀nà. Wàá túbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún nínú owó, nínú ọlá, nínú àìkú baálé ọ̀rọ̀ wà ní fọdún léyìí ṣàṣemọ. Ire lọ́tùn ire ló sì báyìí ó fi ilé rẹ̀ ṣe ibùgbé láṣẹ Elédùmarè. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Topi Gold Boutique, ọdún tó mú yìí yóò tura fún ọ, fún ọ,